Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Nígbà tó dẹ̀ wá jẹ́ àárín òyìnbó lẹ bí ọmọ sí, ìlú ẹ jẹ́ ká gbé kúrò láàrin òyìnbó, ìlú òyìnbó lẹ bímọ sí. Àwọn Nàìjíríà, àwọn òbí Nàìjíríà kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ lè máa gbàwẹ̀ gbàdúrà pé wọ́n mọ̀ pé ìlú òyìnbó, pé tán bá dijú tán bá là, òyìnbó náà máa rí o. Tán bá rí òyìnbó, ó lè jẹ́ Asia. Tán bá rí Asia, wọ́n lè rí àwọn tó jẹ́ Hispanic tá a máa ń pè ní Latino. Tó fi jẹ́ pé Amẹ́ríkà yìí, òun ni melting pot, gbogbo culture pátápátá lẹ́sẹ̀ pé síbì. Àwa tá a dẹ̀ jẹ́ dúdú, tẹ́ bá lọ statistics yẹn, àtàwọn tá a wá látọ̀hún, àtàwọn tá a wà níbí báyìí, à pé 15%. Tó fi jẹ́ pé díẹ̀ nu wa ni wọ́n lọ́ máa rí. Now, tẹ́ bá wá dijú tẹ́ wá là tí àwọn torí ẹlẹ́yìn nìkan lobìnrin ní inú ilé yín, ọkọ yín àti pé bàbá ni wọ́n, ọkùnrin ni wọ́n, gbogbo àwọn ògo tọ́lọ́run fún yín náà, ògo wẹrẹ yín, ọkùnrin náà ni. Now, tẹ́ bá wá dijú tẹ́ bá là pé àwọn ọmọ yín tọ́dẹ̀ ti mature, tán bá mú ẹni tí ò ń ṣe aláwọ̀ tiwa wá sí ilé, báwo ló ṣe máa rí? Torí àwọn òbí mi fẹ́ lè máa gbàdúrà gbàwẹ̀ pé ìwọ náà, bó ti wù kó rí, ṣàjẹ́ káwọn ọmọ mi kọ́ tiẹ̀ rẹ́ nìkan fẹ́ láti Nàìjíríà. Ẹlòmíì gan, wọ́n ní bóyá wishful thinking ni, bóyá just that parental desire pé wọ́n believe pé tí wọ́n bá ti fẹ́yàn láti bomi, wọ́n ti sọ lẹ́nu nìyẹn, àti padà sí wọ́n ti wá sọnù pátápátá nìyẹn kọ́, wọ́n lè má rántí ilé mọ́. Kì í ṣe pé bóyá wọ́n fẹ́ lock wọ́n down pé dandan kan fẹ́yàn tiwa. Even kọ́mọ ẹ̀ tẹ̀ tún wá rìnrìn rìn agbéṣèlé gbé wa déta, tó bá jẹ́ ọmọ Yorùbá ni, wọ́n pé tó bá tún lọ mú Ìgbò wálé tó jẹ́ ìyẹn lórí tó jọ tòun l'Amẹ́ríkà, tó jẹ́ pé ọmọ Nàìjíríà kan náà, wọ́n á tún wò pé kí ló dé tí ò jẹ́ Yorùbá. But bá a ṣe mọ náà ni a mọ. Bẹ́ẹ̀ bá wá dijú tẹ là, tí ọmọ yẹn wá dúró nílẹ̀ Ìgbò, tí ò dúró nílẹ̀ Haúsá, tí ò lọ dúró nílẹ̀ Ghana, tó àbí àwọn tó ń jẹ́ tó ń jọ wá, tó jẹ́ pé òyìnbó ló mú wá ńgbà tẹ rí, báwo lẹ ṣe fẹ́ ṣe? Àbí kí náà kíyèsí àkílè ròyìn lórí ẹ̀? Torí ó máa ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ òbí tán dẹ̀ ń dì pẹ̀lú yẹn lọ́wọ́ báyìí, torí àwọn ẹ̀nà ń bá lọ school, àwọn ẹ̀nà ń pàdé níbi iṣẹ́, àwọn ẹ̀nà rí ní store, àwọn ẹ̀nà rí ní àyíká wọn.
Wọ́n máa gbá kámú ni, wọ́n máa gbá kámú ni. Àwọn Yorùbá, ṣé Yorùbá ni àbáwọn Mùsùlùmí náà ní tẹ́ bá gba kádàrá ẹ̀ gbà kodoro. Kò sí ni èèyàn bẹ́ẹ̀ ṣe sọ náà pé tá bá la, tá bá díjú, tá bá máa là, òyìnbó lọ́tún, òyìnbó lósì, kò sí tí ò ní tiẹ̀ sí ìwọ̀nba kan tó sì máa jẹyọ bẹ́ẹ̀. Ìkan náà àwọn ọmọ tèmi náà, bó ṣe rí nìyẹn. Ìgbà tó kọ́kọ́ sọ fún mi náà, ah, ó ti ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀ already.
Ìgbà tó kọ́kọ́ sọ fún mi náà, mo kọ́kọ́ wò pé But mo tún wá tún rò.
Dúdú ti bí àbí funfun ti bí?
Funfun ti bí.
Ah,
Ṣé funfun kan tó wà níbì kan?
Ẹ kú oríire.
Funfun ṣá, ká ṣáà Ah.
Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ìgbà tó kọ́kọ́ mo ní, mo kọ́kọ́, ọkàn mi kọ́kọ́ wò pé wò ó, but mo tún wá tún rò pé ẹjọ́ ẹ̀ tí ẹ̀kọ́, nítorí ibi tá a fi bẹ́ ṣe sọ náà pé àwọn tó ń bá lọ léèwé ni àwọn tó ń bá ṣe lójoojúmọ́. Ibi táwa ń gbé, àwọn òyìnbó ló pọ̀ jù ńbẹ̀. Kò dẹ̀ sí àwọn Yorùbá tó máa ń sábà rí lára àwọn ẹbí wa tá bá jíjọ darapọ̀, tá bá fẹ́ ṣe nǹkan. Àwọn ilé ìjọsìn míì náà wà nítòsí tó jẹ́ pé mo mọ̀, tó jẹ́ pé wọ́n ní àwọn dúdú ló pọ̀ jù ńbẹ̀. Àwọn Nàìjíríà náà dẹ̀ pọ̀ tó ń lọ bẹ̀. Àmọ́ church tèmi ń lọ kọ́ nìyẹn. Ó dẹ̀ church tèmi mo ti ń lọ sí, church tèmi ti ń lọ tipẹ́ káwọn tó débẹ̀. Ìtèmi ń lọ, òyìnbó ló pọ̀ jù ńbẹ̀. So wọ́n dẹ̀ máa ń, wọ́n serve ní church, wọ́n máa help, wọ́n ṣe gbogbo ẹ̀. So bí mo ṣe sọ tẹ́lẹ̀, kì í ṣe àwọ̀ ara, kò dẹ̀ ń ṣẹ̀yà ló jẹ́ nǹkan tó wúwo jù àbí tó jojú jù nínú nǹkan tó kọ́lọ̀ máa, kéèyàn máa gbàdúrà kọ́lọ́run tọ́ṣì sẹ́yìn ni, kéèyàn má ṣìrìn, kọ́ dẹ̀ má gbégun eléegun. Tó bá jẹ́ èyí tó máa jẹ́ èyí tó máa fún wọn ní ìfọ̀kànbalẹ̀, táyé wọn dẹ̀ máa fi dá, tí ó jẹ́ pé nǹkan tó dáa, ohun rere náà máa máa rò fúnra wọn. Tó bá jẹ́ pé bọ́lá ṣe kọ́ nìyẹn, kò sí wàhálà. Ọkàn tèmi, màá sì prefer kó jẹ́ pé kó sì jẹ́ at least first generation, second generation Naija or Ghanaian ló pàdé. But tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, kí ni mo fẹ́ ṣe? Mi ò lè force ẹ̀ láti ṣe nǹkan tí kò fẹ́ ṣe. Àdàbí àwọn òbí tiwa tó jẹ́ pé dandan dandan, nǹkan tí mo bá sọ ló gbọ́dọ̀ ṣe.
Òun la gbẹ́gẹ́.
So exactly. So mo máa ń fún wọn ní àyè àti make decision wọn.
Ṣe.
The culture will be the culture, they will have the shock, but lágbára Ọlọ́run, wọ́n mọlé díẹ̀.
So
Mo dẹ̀ sọ fún wọn, kò sí bí tẹ́ ṣe rìn lọ, páálí mẹ́ta lẹ́ni, ẹni Naija, ẹni Ghana, ẹni tìbí. So But jẹ́ kí n sọ fún ẹ, ti Ghana àti Nàìjíríà yẹn, ó ṣe kókó ju titi bí lọ. Kò síbi tẹ́ lọ, kò sí nǹkan tẹ́ ṣe, ẹ gbọ́dọ̀ máa rántí ilé. Kò síbi tẹ́ dé, kò sí bẹ́ ṣe ga tó, ẹ gbọ́dọ̀ wá kẹ́ lọ wá nǹkan ṣe láti mú ayé dá sí i fún àwọn tó wà lọ́run tí wọn ò ní tó yín. So àti ilẹ̀ àti kékeré, mo ti máa ń sọ yẹn fún wọn.
Ẹ ṣe gan ni. Ah, ìyàwó ẹ ti múra mi wá o. Ẹ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, nǹkan tó mì ní pé ilé làbọ̀ sí mi oko. Àti pé Ọlọ́run ló mọ̀rìn àjò oníkálukú.
Ilé làbọ̀ sí mi oko. Nígbà tí kì í ṣe pé ilẹ̀ ìlàlẹ̀ wù ẹ̀ wù láti ilẹ̀, ó níbi tẹ́ ti wà.
Nǹkan náà ti ṣẹ̀ wá, bẹ́ẹ̀ ni. Odò ń ṣàn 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 títí kó má lórísun.
Kó má Òótọ́ ni.
Ẹ ṣé. Ẹ ṣe. Ẹ ṣé tí ẹ rí kọ́lọ̀ máa yọ wá ni, yàtọ̀ sáwọn tó jẹ́ pé wọ́n fẹ́ fi bí romance kan fi ṣe jápa. Àwọn ẹlòmíì tó jẹ́ Nàìjíríà náà wà tán ti pàdé àwọn aráàlú míì tí wọ́n fẹ́ online, tó dẹ̀ jẹ́ tó yàtọ̀ sí pé bóyá à ń dágbọ́n sí tó jẹ́ tòótọ́, àti pàápàá ọmọ tí èèyàn
Òótọ́ ni, òótọ́ ni. Kò sí ayédèrú náà.
Ọmọ tí èèyàn fi orí ẹ̀ sọlẹ̀ sí bíbá ebi ńgbà tó bá lajú ẹ̀, irú nǹkan tó bá rí òun ni nǹkan tí èèyàn bá mọ̀ jẹ́ ibi ẹ̀ kì í pààyàn, nǹkan tí èèyàn bá rí rí nígbà táwa kéré. Irú èmi, mi ò mọ ẹ̀mọ́ ń sìn ẹ̀rọ ẹ̀yìn sìn, ó dà pé ìlú òyìnbó náà bí ń sí, bàbá yín UK náà gbé ẹ but wọ́n bí àwọn parents yín lọ study nílùú òyìnbó, wọn bí ẹ̀yìn but àwọn parents Nígbà tí wọ́n bí ẹ̀gbọ́n yín, ó ti ń jọra wọn náà nìyẹn.
Ah, ó ti àwọn ẹ̀gbọ́n mi náà bí sí ìlú òyìnbó. Ẹ àwọn ẹ̀gbọ́n mi náà bí sí ilé.
Mi ṣáàjà yòópa daddy yín ní àwọn ọmọ tí wọ́n bí sílùú òyìnbó, some of your family members, ṣe understand? Irú èmi ń sìn, ó pẹ́ díẹ̀ kí tó mọ̀ nǹkan tó ń pè ní ṣàwámà ìgbà tó tiẹ̀ àbí torí mo kàn sọ ni, nǹkan tí èèyàn ọmọ jẹ ibi ẹ̀ ò kì í pa èèyàn. So ńgbà tó jẹ́ pé àwùjọ yìí ni àbí àwọn ọmọ yẹn sí, ó ń fa àwọn kìíní yìí. Àwọn eléyìí ló jẹ́ kí àwọn nǹkan tí ẹ ká máa ronú sí, nítorí pé kì í ṣe pé à ń sọnù díẹ̀díẹ̀, ṣùgbọ́n nǹkan yẹn ti ń wọnú ara wọn lọ débi pé kò lè máa.
Kì í ṣe pé À ń sọnù díẹ̀díẹ̀. Òótọ́ ọbẹ̀ nìyẹn, à ń sọnù díẹ̀díẹ̀. Òótọ́ ọbẹ̀, kókó ọbẹ̀ nìyẹn. Àmọ́ ẹ má bínú pé mo dárọ̀ Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
No, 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 mo dákẹ́ torí pé tẹ bá fẹ́, ẹ̀yin ní àlejò wa. Mo dákẹ́ torí pé tí ọbẹ̀ bá fẹ́ sọ àsọkún, ẹ ti sọ pé à ń sọnù díẹ̀díẹ̀, ẹ lè tún là ẹ là á lọ́yẹ̀, ẹ là á kó yé wa, ẹ má jẹ́ kó pọ̀ jù.
I mean, òótọ́ ni. Ṣé èmi sì ní excuse tí mo fi lè sọ pé nítorí ọkọ mi ò sòdè mi, èmi náà sòdè ọkọ mi, so ó ní àní choice, a gbọ́dọ̀ máa sọ òyìnbó ni. Mo sì try láti kọ́ wọn díẹ̀ díẹ̀ ní Yorùbá. Wọ́n gbọ́ dáadáa tẹ́lẹ̀. Ìgbà tá lọ Nàìjíríà ní àtúnyíṣẹ́ padà díẹ̀ lẹ́yìn nídìí yẹn. Àmọ́ ìtó máa ń dùn mí jù ni tí n bá lọlé, ẹ wà lẹ́kọ̀ọ́, ọkọ Yorùbá, aya Yorùbá, àbí ọkọ Ìgbò, aya Ìgbò, ẹ wọ́n á máa gbọ́, wọ́n á máa sọ pé wọn ò lè sọ èdè wọn. Ah, ó kànà ná, kò ìyẹn ò yé mi. Kò yé mi. Ṣebí òyìnbó àti Yorùbá náà fi kọ́ àwa dàgbà? Kí ló dé tí àwa, ah, ah, kò yé mi. Ìyẹn gan-an ni kò tiẹ̀ yé mi pé kí ló dé tó ṣe jẹ́ pé kò balance, because a ṣáà sọ Ọlọ́run má ṣe wá lọ́mọ àlè ni, torí àwa tá à ń fọwọ́ sí júwe ilé, àtàwọn tó ń gbé nílé, àtàwa tá wà lájò, àìmọye ọmọ àlè tó ń fọwọ́ sí júwe ilé láàrin wa.
Ẹ ṣe gan. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ẹ ṣe tẹ bá tún là yẹn, nǹkan tó sọ pé à ń sọ̀rọ̀ lọ díẹ̀díẹ̀ òun ni pé if wishes were horses, beggars will ride. We may not always get what we want because ó dàbí pé we want to eat our cake and have it. Àti kóra wa kúrò lé ìṣẹ̀lẹ̀ tí kó wa déta. Nǹkan tá a lè achieve ní pé kó jẹ́ tiwantiwa 100%, torí pé a wà ní ìlú tiwantiwa. Mi mọ miracle tá a fẹ́ fi ṣe tó fi jẹ́ pé a ti lọ ní a ti wà, a ti ṣíra wa, a ti ṣípò wá síbòmíì, a dẹ̀ wá pẹ̀lú àwùjọ míì pátápátá, tó dẹ̀ jẹ́ pé àṣà míì, èdè míì, ìwà míì, ìgbékalẹ̀ àwùjọ míì pátápátá ló wà. So bá a ṣe wá fẹ́ wẹ̀ tí omi ò ní gbé kàn wá lára, kò yé mi. So
Ẹ fẹ́ pidán ni.
Ẹ ṣe gan. Ẹ jẹ́ kí wọ́n béèrè lọ́wọ́ yín. Tẹ́ bá wò dáadáa ní Nàìjíríà wa, tí a bá rí èèyàn tó sọ pé òun fẹ́ jápa ní èní yìí, ẹ pé ẹ̀yin wá síbí báyìí ni ẹ ṣètò, ẹ fètò sí, ẹ wá nísìnyìí, ìlú le o, kò sówó lóde. Ọlọ́run má jẹ́ kí ìlú gbóná mọ́ àwọn èèyàn wa. Nǹkan le ní Nàìjíríà, gbogbo wa náà là ń fojú rí. Ẹlòmíì wà desperate, ẹ̀pọ̀n fẹ́ wá nítorí ẹlòmíì gan fẹ́ talé, wọ́n fẹ́ ta ọ̀nà wípé káwọn ṣáà tiẹ̀ kúrò ní Nàìjíríà, yàtọ̀ sí security situation, àwọn ibìkan wà tó sì safe, àwọn ibòmíì dẹ̀ wà tó jẹ́ pé, but ẹlòmíì dẹ̀ lè nítorí ọmọ pé kán lè fún àwọn ọmọ lọ́jọ́ ọ̀la tó dáa, nítorí pé nísìnyìí culture ni pé the pattern ni pé táwọn bá ti parí regular university wọn, wọn á ní kó lọ ṣe masters ní abroad. Ẹlòmíì ibẹ̀ làwọn ọmọ ẹ̀ máa padà wá jókòó sí, tó fi jẹ́ pé that elitist tendency ti wà, and bí wọ́n máa ń sọ pé the educational system and other things, but ó fẹ́ dàbí pé japa ń sìn or diaspora, let me put diaspora, it's like a class thing, pé àwa àtàwọn àwọn tó wà níbi tó tẹ̀ jẹ́ iṣẹ́ rárá, gbogbo iṣẹ́ náà ní iṣẹ́ ló dáa ló kíní tó tẹ̀ jẹ́ pé kò ṣe pé bóyá wọ́n ti lọ jù láwùjọ náà, a máa sọ pé àwọn ti Nàìjà yẹn, àwọn ti Nàìjà yẹn, bí ìgbà pé àwọn èèyàn ń ṣèyàn mọ́ torí pé jàjà cross border. Ẹ jẹ́ ká wá wò pé jápa yẹn nísìnyí, àwọn èèyàn talé wọ́n tọ̀nà tabarí. Kí ni àkíyèsí yín lórí jápa? Kí lẹ lè sọ lórí ẹ̀? Dẹ́kẹ́ tó bá a sọ jápadà, ẹ ti understand, torí ẹ̀yin sìn mo ti gbọ́ pé ẹ fẹ́ padà sílé. Kì í ṣe pé ẹ sọ pé ẹ ń lọ lé ní o, but mo ó wà ní inú èròǹgbà yín pé tí ètò tẹ́ ẹ̀ ń ṣe tó bá bọ́ sí ibi tẹ́yìn dẹ́ ẹ̀yin fẹ́ já padà sílé, àwọn èèyàn kan dẹ̀ pé ibi tẹ́yìn ti fẹ́ kúrò yẹn làwọn fẹ́ wá sí. Àbẹ́ẹ̀rí ibi tá a bára dé báyìí, kí ni ìròyìn lórí jápa àti jápadà?
Ọlọ́run kò sùúrù, Ọlọ́run kò sùúrù, nítorí àwọn tó ń fẹ́ jápa, tó ń fẹ́ wá síbí, mo máa ń sọ náà pé mi ò ní kẹ́ má wá o, àmọ́ kò rọrùn lọ títí bẹ́ẹ̀, torí gbogbo nǹkan tẹ̀yin ń rí, tẹ̀ ń jẹ lọ́fẹ̀ẹ́ nílé, tẹ́ rò pé dandan dandan ìjọba gbọ́dọ̀ ṣe lè, ìjọba gbọ́dọ̀ ṣe yẹn fún wa, gbogbo nǹkan tẹ̀yin ń rí lọ́fẹ̀ẹ́, wàá débí, wàá sanwó ní o. Ọlọ́run ló ní ká má máa sanwó atẹ́gùn tá à ń mí gan pàápàá. Bí ó bá wàá sanwó omi, wàá sanwó everything. Kò sí ní atẹ́gùn nìkan ló wà lamẹ́ríkà tó sanwó fún. Kò sí nǹkan kan téèyàn fẹ́ ṣe lamẹ́ríkà tí ò ní sanwó ẹ̀. Bó ò ní san ní owó, wàá san ní àsìkò, wàá san ní sweat, wọ́n wí ẹ̀dá, wàá fàágùn sanwó ẹ̀.
Kò sọ́fẹ̀ẹ́, kò sọ́fẹ̀ẹ́.
Kò sọ́fẹ̀ẹ́ lamẹ́ríkà. Tá a máa sọ fún ẹ pọ̀ fẹ́ wà, irọ́ náà ń pa. Ẹni bá gbé ẹ lọ lunch gan, ó ní nǹkan tó ń wá. Anyway, nítorí àwọn, especially àwọn marketing people, tó bá sọ pé àwọn fẹ́ ṣe kínní, àmọ́ àwọn tó fẹ́ jápa, àwọn tó nílé tọ́nà náà, nígbà tẹ kọ́lọ́, nǹkan tí mo fi kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run kú sùúrù nìyẹn. Nígbà tọ́lọ́run ti ṣínà díẹ̀ fúnyàn tó nílé tó lọ́nà, tí wàá wá ṣídìí láì ṣe pé nǹkan léèyàn, Ọlọ́run dáríjì mi tó bá jẹ́ nǹkan tí mo sọ ò ṣe kínní, àti àwọn tí wọ́n ń gbọ́ mi kọ́ má gbà á sódì. Nígbà téèyàn nílé tó lọ́nà, tó nílé lórí, tó wá decide pé àti ta gbogbo ẹ̀ ló kù láti ṣẹ̀ wá lọ bẹ̀rẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Níbòmíì.
Begin again.
Pẹ̀lú ṣé èèyàn, ṣé wọ́n ń ro iye ọjọ́ orí wọn àbí ipá àti agbára tó ṣì wà lára wọn láti ṣe? Nítorí bí mo ṣe sọ tẹ́lẹ̀, ẹni bá dé bí ń sìn, ó lè máa 50, 40 àbí 60 gan gbà àwọn míì tánà àwọn ṣe kínní. Wàá dé bí, wàá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ tó jẹ́ pé ọmọ 20 something àbí ọmọ 19 ló máa jẹ́ manager ẹ̀, tá dẹ̀ máa sọ̀rọ̀ ṣàkálá síyàn. Ìyẹn gan lọ́tọ̀, ó tó kóró ló bá ẹlòmíì, torí ẹ máa wò pé ṣọmọ inú mi, ọmọ tí mo lè bí tí mi ìbá ló ṣe wàá máa sọ̀rọ̀ sí mi báyìí. Àmọ́ tó bá jẹ́ bó ṣe gbà fún ẹlòmíì nìyẹn, bó bá ṣe wo oníkálukú, òun ni wọ́n ṣe ṣe tiẹ̀. Lọ́dọ̀ tèmi o, tó bá jẹ́ mi ni o, because wọ́n máa sọ pé ń sìn pé à ṣèbí nítorí ẹ̀yin ti wà lọ́hùn ni, ẹ̀yin ti ṣe gbá, ẹ̀yin ti ṣàwo. Mo dẹ̀ láwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n sì jápa within this last couple of years. Ìkan wà tó jápa lọ sí London. For the first, I don't know, maybe 8 to 12 months, every time bá bọ́ sórí fóònù pẹ̀lú ẹ̀, ṣe ló máa máa sunkún pé kiri kan kiri kan, iṣẹ́ tó rò pé nítorí iṣẹ́ tóun fi wá, by the time tó máa ṣiṣẹ́ ọ̀hún, tó máa sanwó ilé, tó bá sanwó díìsì, tó máa sanwó mọ́tò, kì í ṣe pé ó ra mọ́tò, owó tó máa fi wọ mọ́tò ni tó bá máa fi san gbogbo ìtókù, èyí tó máa ṣẹ́kù láti fi ránṣẹ́ sáwọn ọmọ nílé, bóyá ló máa rí yọnú ẹ̀. So ó pọ̀, ó wà o, ẹ̀ rí ṣe o, ẹ̀ rí owó náà gbà o, àmọ́ kòkòrò jóbijóbi ni ó ń dúró dè yín láti gba Láti gbowó náà.
Kí làmọ̀ràn yín ní ṣókí fún àwọn tí, torí ẹni tí ebi ń pa wọn ní kò gbọ́ wàásù ni, àwọn ẹlòmíì tó fẹ́ ta lé náà, kì í ṣe bóyá torí ó bá owó lọ́wọ́ pé wọ́n ti ro gbogbo ẹ̀ pin, wọ́n ti gbìyànjú ṣẹ́ mọ́ gba instability country àti economy, so bí frustration náà ni. Kí ni final word yín fún àwọn oní tó fẹ́ jápa?
Kán rò jinlẹ̀, kán dẹ̀ wo, kán rò síwájú, kán rò sẹ́yìn.
Torí àwọn ẹlòmíì wọn ní option.
There's always an option. I'm sorry to say. Ṣé bí mo ti sọ, me, I always see positive.
Optimist Lẹ́yìn, yes. but ṣe wọ́n ti rẹ́ni tí ó kúrò ní 7 years ago, 10 years ago and looking back, wọ́n wò pé, well, it might have been rough in the beginning.
Yes, I always try to
Nǹkan tí mo bá dẹ̀ béèrè ni pé, ṣé ìlú òyìnbó ẹ̀yin ti débì ti pẹ́, over 25 years, ṣé ìlú òyìnbó tàtijọ́ àti ìlú òyìnbó ti sìn yìí, ṣé báwo ló ṣe rí ní ṣókí?
Àfi
Because ojú yẹn làwọn èèyàn sì fi ń wò ó.
Àfẹnitójú ẹ̀ bá fọ́ nìkan ló kù ló ní mọ̀ pé yàtọ̀ wà.
Wọn sí ń bì náà, wọn bá yín sí ń bì.
Wọ́n sí bí àìmọ̀ ṣé wọ́n ní social media bí wọ́n ní internet tó fi ń wo news, wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí ju àwa táwa ń bí lọ. Ṣe bí àwa ṣàwáráyè àti jókòó ti news àwọn ọ̀nà ẹ kò sígbà kan tí máa dé Naija, even gan tí mi nídìí àti lọ Naija, wọ́n á ti máa text mi, eléyìí tó ṣẹlẹ̀ lamẹ́ríkà, àìmọye nǹkan mi tí mi ti ẹ̀ mọ̀ pé ó ṣẹlẹ̀, àwọn náà máa text mi láti Naija pé, ah, gíní báyìí, báwo lẹ lè ṣe ṣe léyìí sí, báwo lẹ ṣe ṣe. So kán rò ó, kán wò dáadáa, kán wo lẹ̀, kán wo ẹnu ọkọ́, kán dẹ̀ wo bí ó ṣe máa dá fún àwọn tó bá jẹ́ nǹkan tí ọkàn wọn sọ pé bó ṣe yẹ kán rìn, bó bá ṣe máa pè wọn, kọ́lọ́run ṣọ́ gbogbo wa náà ni.
Ẹ ṣe gan ni. Ẹ wo ọ̀rọ̀ Naija wa yìí, ẹnìkan kọrin, ó ní kó má sọ pé kò lè dá o, ṣùgbọ́n láti bí ọdún mélòó kan, in fact, Nàìjíríà nǹkan tí ń wọ́ wá tipẹ́tipẹ́, but látìgbà tí wọ́n ti sọ pé democracy, Fourth Republic yìí, kò bí ẹni pé regime after regime wọ́n ń wọ̀ sí ni. Wọ́n pariwo Jonathan, àwa bọ́ sí Buhari, àti body language àti body odor, àrí gbogbo bó ṣe lọ. Ẹ wá wògbà tí bàbá Tinubu náà tún wá débẹ̀, gẹ́gẹ́ bí àwọn èèyàn bó ṣe ṣe tó tó yẹ pé wọ́n ní làákàyè, wọ́n ní gbogbo ẹ̀, nǹkan ẹ̀ tó wá nira, bó ṣe yọ subsidy. Kí ni ṣàkún ọjọ́ ọ̀la Nàìjíríà bẹ́ẹ̀ ṣe ń wo yìí? Ṣé ìrètí wà báyìí ṣá? Torí irú ẹ̀yin sìn, ẹ̀yin ti ṣe l'Amẹ́ríkà, mọ̀ pé ó lè má jẹ́ pé ẹ tọ́jú owó síbì kan, but ẹ nígbàgbọ́ pé wẹ́ ẹ̀ ṣáàrí tí ń ṣe, but ọ̀pọ̀lọpọ̀ tó wà ń bẹ̀ ló jẹ́ pé àti mọ́ dẹnu gbogbo nǹkan nira fún wọn. Kí ibo ni, ṣé ibo ni, kí làkíyèsí ibi ibo lórílẹ̀‐èdè wa ń lọ? Mi ìfẹ́ wà political, I'm being apolitical here. Wọ́n yẹ pé bí a fẹ́ judge ìjọba tó wà ń bẹ̀, but direction wo, ṣé wọ́n tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe? Ṣé ìrètí tiẹ̀ wà? Ṣé báwo lẹ ṣe rí bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí, bó ṣe lọ sí báyìí nísìnyí? Torí ẹnìkan kọrin gbà kan, ó ní bó ti ń lọ yìí o, ó mú mi sọ́rí, bó ṣe ń lọ yìí o, ó mú mi sọ́rí, agbádùn
Àwọn orin àtayé ìgbà yẹn tó dẹ̀ ṣì wà relevant nísìn.
Kí ni àkíyèsí tí yín, ibo ni Nàìjíríà ń lọ báyìí nísìnyí, àti pé ṣé ìrètí wà, pàápàá rẹ̀ tẹ́ tún ń wò pé aṣáá nìkan tẹ́lẹ̀ tẹ́ fẹ́ padà?
Ibi tó ń lọ o, Ibi tó ń lọ, èmi ò mọ̀. Ibi tó ń lọ, mi ò mọ̀, ọwọ́ Ọlọ́run yẹn wà. Àmọ́ ìrètí wà. Èmi choose láti believe pé ìrètí wà. Reason tí mo ṣe sọ pé ìrètí wà ni pé Naija bó ṣe rí, nǹkan kan ta ní tí wọn ò lè gbà lọ́wọ́ wa, aléyàn. Àwọn èèyàn wa, wọ́n ní ọpọlọ. Wọ́n dẹ̀ fẹ́ ṣe nǹkan re, a fẹ́ ṣe nǹkan re fúnra wa. Ó máa gba ẹ̀yin, ó máa gba èmi, ó dẹ̀ máa gba àwa tá a wà níta, tá a sí Naija, torí àwa ti rí ilẹ̀kùn ní wa ti ṣí sínú, àti ṣí síta, a ti rí ìrírí méjèèjì, so a ti mọ̀, a ti rí nǹkan tó dáa, a dẹ̀ ti rí bí nǹkan ṣe yẹ kó rí. Àmọ́ àwọn tó wà nílé gan pàápàá, ó yẹ kán ní láì kéré wàhálà àti ìdààmú tó ń lajú kọ nísìnyí, láì kò yán ẹ̀ kéré, kí nǹkan tó dáa ó máa ṣì bàjẹ́ díẹ̀ sí i.
Kó tó dáa.
Arọ́ kó tó tó lẹ fẹ́ sọ yẹn.
Ah, òótọ́ ni, nítorí ilé ta ti kọ́ tán, tá bá la fẹ́ tún kọ́, ó máa wọ́n ju ilé ta ṣẹ̀ fẹ́ kọ́ lọ. So àti tún nǹkan tò, ó máa gba àkókò, ó dẹ̀ máa gba owó, ó máa gba commitment from everybody. However, ó máa need láti jẹ́ pé ẹni tó máa yàn, mo mọ̀ pé wọ́n máa ń sọ pé bí wọ́n ṣe ń yan olórí ní Naija, ó ti wà so corrupted, kò sí bó ṣe máa ṣe. Àmọ́ èèyàn ẹlẹ́ran ara ṣì ni gbogbo wa. Tí àwa tá wà lórí títì, àwa everyday people tó wà ní Naija, wọ́n bá decide, wọ́n bá choose láti jẹ́ pé I'd rather do what is right than what I just want for now. Kí when that mentality goes, tó jẹ́ pé wọ́n mú Naija, wọ́n fi Nàìjíríà, wọ́n fẹ́ gbé lárugẹ, wọ́n jẹ́ pé Nàìjíríà táwọn fẹ́ rí fúnra wọn Bí wọ́n ṣe ń to ilé wọn, bí wọ́n ṣe ń to ilé wọn tí wọn kì í fẹ́ kí dọ̀tí wà nílé, tálejò bá wọlé, ṣe bá ṣe báyìí ló ṣe yẹ kán rí, bá ṣe ń to inú ilé wa, tá a bá lè máa to àwùjọ wa bẹ́ẹ̀, ká dẹ̀ máa hùwà bẹ́ẹ̀, ó máa dégbà kan tó jẹ́ pé àwọn kan fẹ́ nǹkan tó dáa á pọ̀ ju àwọn tí wọn ò fẹ́ lọ.
Náà máa ṣe. Ẹ ṣé gan.
La dẹ̀ máa fi máa rí àwọn olórí gidi, la máa fi rí wọn yọ.
Nǹkan tó dáa náà la máa máa rí. Nǹkan tẹ́ ẹ sọ òun ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, ẹ ṣé mà.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.